Gentlemen,
Spread, spread,
please. Yorùbá.
You want to record that? Ta ló ń coordinate? Who is
Yes, sir.
Lampard? Coordinate. I'm good. Okay, yeah.
Are we good?
Yeah, let's.
Ẹ bá ń lọ mic yẹn.
Orúkọ yín sà àti
Orúkọ mi ni Sunday Adéyẹmọ, tí gbogbo ẹ̀ mọ̀ sí Sunday Ìgbòho.
Sókè ní ẹsẹ̀.
Kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nídàájí òní?
Ohun tó ṣẹlẹ̀ ni pé ní nǹkan bíi aago 3:30 ìdájí ni àwọn àbúrò mi tó ń sùn ní ilé mi ní old house níbẹ̀ wọ́n sáré wá kan géètì mi, wọ́n á jí àwa, wọ́n á jí mi nígbà láwọn tàjọ wà nígbà yìí. Àwọn jàǹdùkú kan wá sí old house níbẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn, wọ́n já géètì wọlé, so wọ́n dẹ̀ ti iná bọ ilé. Àwọn méjì tó wà mẹ́ta escape láti sá àsálà fún ẹ̀mí wọn láti wá jí wa ń bíbà yìí. Ìgbà tá a sáà dọ̀hùn, so ìgbà tí fi dọ̀hùn wọ́n ti sá lọ. So a sáà pé àwọn panápaná pé kí wọ́n á pa iná yẹn. So dọ́kẹ̀ jọ mi lójú mẹ́rin ni pé mi ò tiẹ̀ expect pé kí àwa Yorùbá ká máa support Fúlàní herdsmen ajínigbé takò mí lórí nǹkan tí mò ń fà pẹ̀lú àwọn Fúlàní ajínigbé. Ohun tí mò ń ṣe ni pé àwọn Fúlàní yìí wọ́n ń pa àwọn bírọ̀dà wa lórí ilẹ̀ bàbá wa, wọ́n ń jí wọn gbé, wọ́n ń rape wa, gbogbo nǹkan tó ń ṣe pẹ̀lú wa kò sí nǹkan tó dáa. Mo wá ń gbìyànjú pé ká gbé ká kóra wa pọ̀, ká lé wọn, ká láàfin lè jọba lórí ilẹ̀ ẹ̀ lórí ilẹ̀ bàbá wa, ilẹ̀ Yorùbá ń bí. Nǹkan tó jọ mí lójú ni pé àwọn Yorùbá tó wá ń support Fúlàní herdsmen láti wá mọ láti wá kíná bọ lé mi. Ó jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́, ó jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́.
Ta lè fúnra sí sà?
Ẹ mi ò tiẹ̀ fura sẹ́ni kankan náà for now, but mi ò fura sẹ́ni kankan, but mo mọ̀ yí pé Yorùbá ní tí kú ilé ọba pa ni ojú ilé pa yẹn, tí kò bá lọ́wọ́ àwọn Yorùbá kan nínú. Ohun tó jọ mí lójú ni pé ńgbà tí wọ́n mọ̀ pé wọ́n fẹ́ bá mi jà, ṣé bíbi tí mò ń gbé lọ ẹ̀kan wà, ìgbà táwọn lè jà, tọ́ dẹ̀ lè yìnbọn, tọ́ dẹ̀ lè jólé ná, níbi tí mò ń gbé yìí lọ ẹ̀kan wà, kádébí làwọn wá àbá ìrì evidence fún yín torí gbogbo wọn ò lè lọ, àwọn ò lè lọ. Màá rí ẹ̀rí múlẹ̀ fún yín pé àwọn tó wá bá mi lérè àyẹ̀dà kẹ́ búùkù wọn lẹ̀ tàbí kẹ́ bá kí wọ́n ti kán lẹ́sẹ̀ tó ti yé. But adúpẹ́ fọlọ́run pé àwọn náà lo mọ̀jàmọ̀sá, wọ́n lọ ibi tí wọ́n rí pé mi ò gbé láti lọ bà dúkìá mi jẹ́, wọ́n ti náà bọ̀lé yẹn. So
Àwọn tó ṣerú iṣẹ́ yẹn, kílẹ̀ lè pè wọ́n sójó?
Ẹ mi ò lé mi tẹ̀ mọ́ tí mo fẹ́ pè wọ́n, mi ò tiẹ̀ lè sọ.
Tí ẹ bá wo dúkìá tó bàjẹ́ nínú ilé yìí, bí ọ̀rọ̀ ìlú là ń sọ yìí.
Nǹkan tó ń bàjẹ́ ń bẹ̀ yẹn kò gbọ́dọ̀ less than ₦50 million.
Bàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọ̀rọ̀ kan jà ròyìn pé nígbà tí àwọn ènìyàn wọ̀nyí dé, èdè bíi Haúsá náà ń sọ lẹ́nu.
Ẹ àwọn ọmọ tó wà ń bẹ̀, àwọn ọmọ méjèèjì tó wà ń bẹ̀ ni wọ́n lè ṣàlàyé yẹn, sẹ́mo pé mi ò sí ń bẹ̀. Ohun táwọn ọmọ yẹn sọ ni pé wọ́n gbé ọkọ̀ bíi márùn-ún àbí mẹ́fà wá. So àwọn náà lè ṣàlàyé dẹ̀ pé mi ò sùn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́ ni mò ń gbé, mi ni mò ń gbé. So àwọn ọmọ tó dẹ̀ jẹ́ bí àwọn ọmọ tó ń tẹ̀lé mi, wọ́n já kíkanjú, gbogbo ń bí làjọ wà.
Yóò wá sẹ́ni tó fara pánú ìṣẹ̀lẹ̀ yìí?
Ẹ, àwọn àbúrò mi yẹn, àwọn òjì ẹ wọ́n sàsálà fẹ́mi wọn ni, àwọn méjèèjì sàsálà fẹ́mi wọn ni.
Ǹjẹ́ ti bí iléeṣẹ́ ọlọ́pàá gbọ́ lórí ọ̀rọ̀ yìí?
Wọ́n ti gbé àwọn ọlọ́pàá ti wá bẹ̀, ìdájí náà jọ sọ fún wọn, wọ́n dẹ̀ ti wá ṣe gbogbo, wọn ti ṣàyẹ̀wò gbogbo rẹ̀. So lẹ́yìn yẹn, mo tún ń gbọ́ rògbòdìyàn kan lórí ọkùnrin kan tó ń pè ní Fẹ́mi Òjòdú àbí nǹkan. Arákùnrin yìí mi ò mọ̀. Ó ní bàbá, ó ní mo sọ, ó ní bàbá Adédìbú gbéṣẹ́ fún mi ní 2009. Gbogbo alamọ̀ pé bàbá Adédìbú kú ní 2008. Mo rí pé dàbẹ́ ni pé ọpọlọ ọkùnrin yẹn ó yẹ kán lọ yẹ̀ ẹ́ wò. Bàbá Adédìbú ọ̀dẹ̀ train mi fúnṣẹ́ kankan. Mi ò close mọ́ bàbá Adédìbú. Bàbá mi tí mo close mọ́, Senator Rasheed Adéwọ̀lú Ládọjà ni, mi ò dẹ̀ dalẹ̀ rẹ̀ ní láyé mi. Gbogbo ọdún tí mo fi tẹ̀lé, bí ogun ṣe le tó lẹ́yìn ẹ̀, mi ò kú lẹ́yìn ẹ̀, mi ò gbàbọ̀dé fún wọn. Alọ́kùnrin yẹn ń sọ̀rọ̀ pé òun Fẹ́mi Òjòdú, èmi àtòun ṣe meeting ní Ìbàdàn ní 2009 nígbà wọn fẹ́ dìbò. Wọn á rí i pé ọpọlọ ti ń dùn. So mo nígbà táwọn kẹ́ bí mi, mo ní kó sọ pé kó fọmọ tó bí búra pé màá tòun ṣe meeting, kó jáde kó ṣe fídíò, kó wá fi ọmọ rẹ̀ búra pé káwọn ọmọ tóun bí yẹn o, kán kú mọ́ lójú tóun bá parọ́ ọ̀rọ̀ tóun fẹ́ sọ. Mo rí i pé ọ̀rọ̀ tí wàhálà tí mò ń fà lórí ọ̀rọ̀ àwọn Fúlàní ẹ̀sìn yẹn, mo rí i pé wọ́n ti fẹ́ kó sílùú bọ̀ láti mọ fi ba orúkọ mi jẹ́ kó lè mú kí n wí. Irọ́ ni wọ́n dẹ̀ pa. Gbogbo ìtàn gbogbo táwọn olóṣèlú ń dá lórí ọ̀rọ̀ mi yẹn, irọ́ ni wọ́n ń pa. Gbogbo ohun tí Fẹ́mi Òdòǹdú àbí mi mọ́kùnrin yẹn rí náà, Òjòdú yẹn àbójòdú ni wọ́n pè é, mi ò ní nǹkan kan pọ̀ pẹ̀lú ẹ̀, mi ò mọ̀ rí ẹ̀hẹ́. So gbogbo ohun tó lọ́hùn yẹn, irọ́ ni wọ́n ń pa. Àfi tí gbogbo Fúlàní herdsmen tó ń pa àwọn family mi tó bá kó lórí ilẹ̀ bàbá wa látó lè mi àti wọn tó níjà. Kò dẹ̀ sí olóṣèlú kankan tó lè fẹ́ mi lówó lórí nǹkan tí mò ń ṣe.
Torí mi ò gbowó gbogbo jọ́tẹ̀ àti èmi àtàwọn Fúlàní ajínigbé tí wọ́n ti ń gbé àwọn bàbá mi gbé láti ìjọ mẹ́ta yìí. Tí ẹ bá yẹ pé mo lọbẹ̀ tọ́lọ́run fún mi ṣe láti lọbẹ̀, ìjọba akẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ àwọn pípọ̀ yẹn lọ́wọ́ náà wọ́n ṣe mọ́ pa wọ́n bẹ́ẹ̀, ẹnìkan kò lọbẹ̀. Ìgbà tí mo tó lọ ní gbogbo ayé tó mọ tó ṣẹlẹ̀ ńbẹ̀. Mo dẹ̀ gbọ́dọ̀ lọ torí ìlú mi níbẹ̀, fámìlì mi ni wọ́n. Nígbà tí ń bẹ lójú bàbá Bóròdé ní ń bẹ lójú mi mẹ́rin ń bí mẹ́ta ń bí, fámìlì mi ni wọ́n. Èmi ò dẹ̀ lè lajú olójú òní lajú ẹlẹ́kìtà ló gbọ́ kó sí lóhun tó mú mi lọ́bẹ̀. Olóṣèlú tó bá lè sọ pé mo gbowó lọ́wọ́ òun kọ́ bọ́ta kó sọ kí gbogbo ayé rí i pé òun lòun fún mi lówó lórí nǹkan tí mò ń ṣe. Ẹnìkan kò fún mi lówó. Ohun tí mò ń sọ ni pé kí àlàáfíà jọba lórí ilẹ̀ àwọn bàbá wa. Kò yẹ kí àwọn agbénipa Fúlàní wọ́n gba gbogbo dúkìá wa, kán gba gbogbo ilẹ̀ wa lọ́wọ́, ilẹ̀ bàbá wa lọ́wọ́ wa. So ohun tí mò ń jà fún nìyẹn. So mo kàn wá, mo jọ mí lójú wá wa Yorùbá wa náà látún wá lọ ń tẹ̀lé Fúlàní pé kí wọ́n á mọ jó dúkìá mi ná nínú ilé mi. Nígbà tẹ́ mo kàn fẹ́ bá mi jà, ẹ wá sínú ilé tí mò ń gbé. So ó dùn mí. Lẹ́yìn Fẹ́mi Àjòdú àbí Òjòdú ni wọ́n ń pè yẹn. Mo fẹ́ kó ṣọ́ra ṣe gbogbo ọ̀nà táwọn ń gbà yẹn, ọ̀nà táwọn tó yẹ káwọn gbà pẹ̀lú gbogbo owó tí wọ́n ti kó jẹ ní ọjọ́ ọdún tó fi ṣe kọmíṣánná lẹ́kọ̀ọ́, gẹ́gẹ́ mo ti gbọ́ ìtàn wọn, wọ́n tó sá lọ sékìtì. Ipa wo ni wọ́n kó ńgbà tí wọ́n wà nípò kọmíṣánná yẹn? Nígbà tí wọ́n tún wá ṣe sẹ́nítọ̀ lẹ́kìtì, ta ló lè ipa wo ni wọ́n kó, ta ni wọ́n help, aráàlú mélòó ni wọ́n sọ dèèyàn, ọ̀nà mélòó ni wọ́n ṣe ń gbà náà, kí ni iṣẹ́ tí wọ́n ṣe láṣeyọrí? Fáyọ̀ṣe lamọ̀ tó ṣiṣẹ́ ń bẹ̀ yẹn nígbà tó ṣèjọba tí inú ìlú dùn sí, tó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà. Ẹ̀yin ò ṣe nǹkan kan náà. Ẹ wá ń torí pé ẹ fẹ́ lòṣèlú torí ìbò 2023 tẹ fẹ́ dì, ẹ wá sàǹdọ́gbọ́n tẹ́ fi balẹ̀, ẹ sáfẹ́ balẹ̀ Yorùbá jẹ́ pátápátá. Ọlọ́wọ́ dẹ̀ ní fún yín sí. Fẹ́mi Òjòdú, Fẹ́mi Òjòdú àbí náà kọ́ ni orúkọ ẹ̀, àti wọ́ àtàwọn tó ń rìn ọ́ lágbára Ọlọ́run, Ọlọ́run ò ní fún yín ṣe lórí ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá gan ò ní fún yín ṣe. Ẹ ṣé, mo dúpẹ́ gan.
Ní lórí ìkànnì Twitter.
Pé ẹ̀ ní Twitter account.
Oríṣiríṣi ọ̀rọ̀ ní Sunday Igboho kan ti ń kọ lórí Twitter láti ìgbà tọ́rọ̀ ti ṣẹlẹ̀. Ẹ fìdí ẹ̀ múlẹ̀, ṣe níkànnì lórí Twitter?
Mi ò ní Twitter account kankan, mi ò dẹ̀ kọ́ nǹkan kan, mi ò kọ́ nǹkan kan lórí Facebook, mi ò dẹ̀ kọ́ nǹkan kan lórí Twitter. Gbogbo ẹni tí bá ń kọ́ nǹkan lórí Twitter yẹn, àwọn fẹ́ mọ fìgbò jẹun ni. Mi ò mọ nǹkan kan pa ìbò orú nǹkan báyìí. Mi ò kọ́ nǹkan kan Twitter, mi ò dẹ̀ kọ́ nǹkan kan Facebook. So ẹ̀yin tó bá ń bá ẹ sọ̀rọ̀ lórí Twitter, ẹ ṣọ́ra sí pẹ̀lú wọn. Tó bá ń bá ẹ sọ̀rọ̀ lórí Facebook, ẹ ṣọ́ra sí pẹ̀lú wọn o. Mi ò ní nǹkan kan pọ̀ pẹ̀lú anybody. Ẹ ṣé gan.
Ẹ ṣé púpọ̀. Ó yá, go.
Gbogbo olólùfẹ́ BBC News Yorùbá, ẹ̀rọ lẹ́gbẹ́tàn láti ẹnu Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Igboho. Ìfọ̀rọ̀wérọ̀ ta ní náà ló dá lórí ohun tí ó ṣẹlẹ̀ ní òwúrọ̀ òní lórí ilé tí ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn náà ń gbé tẹ́lẹ̀ rí ní agbègbè Sọ́kà. Sunday Adéyẹmọ ti sọ̀rọ̀ fún gbogbo aráyé láti gbọ́ lórí ohun tí ó ṣẹlẹ̀ ní òwúrọ̀ òní àti fìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé òun ò ní òpó ìkànsíra ẹnì kankan lórí ayélujára o. Bẹ́ẹ̀ nikẹ́ni bá ń gbọ́ Sunday Igboho lórí Twitter àbí Facebook, Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ Sunday Igboho ti fìdí ẹ̀ múlẹ̀ pé kì í ṣe òun lẹ̀ ń bá sọ̀rọ̀ o. Kí ẹnikẹ́ni nínú yín mọ̀ lọ kó sọ́wọ́ àwọn alọ́ni lọ́wọ́ gbà, torí Sunday Igboho lòun ò ní Twitter account, bẹ́ẹ̀ sì ni kò sí lórí Facebook náà pẹ̀lú. Ibi ilé tí ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn náà ń gbé tẹ́lẹ̀ rí ní agbègbè Sókà ní iná ti sọ láwọn apá ibì kan lówùúrọ̀ òní. Aládùúgbò tí ó bá BBC Yorùbá sọ̀rọ̀ ṣe àlàyé pé ní ẹ̀kọ́ bíi aago 2 òru sí 3 ní ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀. Ohun tí wọ́n tún kẹ́fín bẹ́ẹ̀ ni pé bí ọkọ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn tí wá ṣiṣẹ́ ibi náà wọ́n gbé wá sí agbègbè ọ̀hún. Nígbà tí ìròyìn kọ́kọ́ jáde lówùúrọ̀ òní, ohun tí púpọ̀ àwọn ènìyàn rò ní pé bóyá ilé tuntun tí Sunday Igboho ń gbé ní náà ti sọ, ṣùgbọ́n àti òwúrọ̀ òní náà láti dé sádùúgbò yìí tí ìwádìí sì fìdí ẹ̀ múlẹ̀ pé kì í ṣe ilé tuntun tí Sunday Igboho ń gbé. Bẹ́ẹ̀ ni ó ti máa wò lójú ìwòran yín, kò sápẹẹrẹ pé ilé kankan jó nínú ilé tuntun yìí bí kò ṣe ilé ti tẹ́lẹ̀ tẹ́ ẹ ti láǹfààní láti wò rí lórí òpó ìkànsíra ẹni BBC News Yorùbá káàkiri àgbáyé. Bóyá èèyàn tí láǹfààní láti rí àwọn àwòrán náà tẹ́lẹ̀ rí, ẹ lè kàn sí BBC News Yorùbá lórí Facebook, lórí ìtàkùn ayélujára a wà ní www.bbc.com/Yorùbá. Ń bẹ̀ lẹ́tì láǹfààní láti mọ bí nǹkan ṣe ń lọ sí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Sunday Adéyẹmọ tí gbogbo ènìyàn mọ̀ sí Sunday Igboho. Níbi ọ̀sẹ̀ kan ó lé báyìí ni ọ̀rọ̀ ọ̀hún ti kọ́kọ́ bẹ̀rẹ̀.
Gentlemen.
Lórí pé Sunday Adéyẹmọ kìlọ̀ fáwọn Fúlàní darandaran kan tí ń bẹ lágbègbè Ìgàngán yìí ní Ìbàràpá nípínlẹ̀ Ọ̀yọ́ pé kí wọ́n fi àgbègbè náà sílẹ̀ torí gulegule àti ọ̀rọ̀ tó ń wáyé ní lemọ́lemọ́ lórí ìfẹ̀sùnkanni pé ìjínigbé, gbowó, ìgbénipa, ìfipábánilòpọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló ń ṣẹlẹ̀ ní agbègbè ọ̀hún. Ẹ sì mọ̀ ní BBC Yorùbá pé ohun tójú Yorùbá tó a ò ní sọ ló fi mú kí àwa náà kalẹ̀ bìbà sílẹ̀ yìí láti fi gbogbo ẹ̀ tó yín létí kí ẹ tún rí wò lójú wòran yín pẹ̀lú bí nǹkan ṣe ń lọ sí láti lè Sunday Ìgbòho. Ẹ̀yin tíwájú tíwájú sí bí nǹkan bá ṣe ń lọ sí náà lẹ́ẹ̀mọ́ tó láǹfààní láti mọ̀ lórí ìkànnì BBC News Yorùbá. Yeah.